Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo kí gbogbo wa, wa kú palẹ̀mọ́ ọdún. Ọdún ayọ̀ la máa ṣe o. Ọdún tó ń bọ̀ yìí, ibi ayọ̀ ló máa ti bá wa, ibi àlàáfíà, ibi ìdùnnú. Kò ní bá wa ní sàárè o, kò ní bá wa ní bòjì o. Ojú wa tó rí ìbẹ̀rẹ̀ 2024 náà ló máa rí wọn bọ ọjọ́ díẹ̀ péléṣe, ọjọ́ tí wọ́n jẹ́ ayọ̀ tó kù yìí tó máa fi parí. Ìbànújẹ́ tó wá kù nínú ọdún yìí kò ní jẹ́ ti tèmi àti yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ibo ni ìran Yorùbá ń lọ? Kí ni way out? Ṣé bí àwọn ọmọ Yorùbá ṣe máa máa wòran ní tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá máa máa sọ wá sínú ìgbèkùn? Ṣé bá ṣe máa máa wòran ní tí àwọn upcoming generation táwọn náà máa tún dé báyà bí àwa yìí ṣe dé bá? Ṣé bá ṣe máa máa wòran ní táwọn ògo ọjọ́ ọ̀la tó tún bọ̀ tí àwọn náà máa tún dé bá ìyà? Kí ni solution? Nítorí bí a ṣe ń gé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ òrùka. Bá ṣe ń mú wọn báyìí ni wọ́n yọ pọ́rọ́ báyìí, ni wọ́n yọ pọ́rọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ nìyí, rẹ́rẹ́ ń rún nílẹ̀ Yorùbá. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn, ká ní gbogbo wa la láǹfààní láti rí ohun tó fẹ́ ṣẹlẹ̀, especially 2025, ní tó túmọ̀ sí wípé adábọ̀ ẹ̀ náà ní 2023, wípé kó má ṣẹlẹ̀ ní 2024 tí àwọn èèyàn ò gbọ́. Ìbáwá jẹ́ wípé gbogbo wa la wá ní ojú ta ti mọ tó tún máa ṣẹlẹ̀, ta ní àròjinlẹ̀ ni à mọ̀ pé 2025 yẹ kò yẹ kí gbogbo wa jẹ́ kó bá wa nínú wọn Nàìjíríà. Ó yẹ ká ti wá wọ̀rọ̀ kan ṣàdá, ká ti wá bí ìran wa ṣe máa bọ́. Ó yẹ ká ti wá bí ìran wa ṣe máa gbọ́, pàápàá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ah, ó mi ò fẹ́ wọnú agbami ọ̀rọ̀ lọ. Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ nǹkan tó máa padà end up ìrìn àjò wọn ni, bóyá wọn ò bá ti máa sá kíjokíjo láti wá bá ṣe máa bọ́, because nǹkan tó máa gbẹ̀yìn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, hey, hey, ẹ̀yin èèyàn, ó máa máa loud gan o. Ó máa ṣe kí ni? Ó máa loud gan lójú ayé gbogbo, lójú wọn nísìnyí wípé àwọn ń jayé, owó wà, èyí tó láǹfààní àti wakùsà wakùsà, èyí tó láǹfààní àti lo mọ́tò tó wù ú lo mọ́tò tó wù ú, ṣùgbọ́n wọn ò tí mọ̀la. Ọ̀rọ̀ wọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn dàbí èèyàn tó gbé odidi apẹ̀rẹ̀. Kí ló ṣe fóònù mi? Ó dẹ̀ zoom wá báyìí. Ah, ah. Ègé, kí ló kọlù ẹ́? Ó dẹ̀ ń lọ ń bọ̀ báyìí. Ọ̀rọ̀ wọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn dàbí ẹni tó gbé nígbà tẹ́nìyàn kan wà tó gbé odidi apẹ̀rẹ̀ èso dání, àbí kí n pè lágbàdo, èèyàn kan gbé dání. Àwọn àgbààgbà Yorùbá wá pọ̀, èso àgbàdo tó yẹ kí gbogbo wọn jọ jẹ, ẹni tó gbé dání yẹn wá ń da bíi mẹ́ta mẹ́rin lẹ̀ fún wọn. Gbogbo wọn wá ṣòwò mẹ́rin yẹn, wọ́n wá rò báwọn ti rí nǹkan jẹ. Èyí tó wà nù apẹ̀rẹ̀ ńkọ́? Ṣe báwọn ló yẹ kó jẹ́? Mi mọ bí mo ṣe lè lo ẹ̀dà pèdè Yorùbá yẹn, ṣùgbọ́n mo ní gbàgbọ́ wípé a ti yé ẹ̀yin olóye onímọ̀. Èyí tó kù ńkọ́? Kí ló ṣẹlẹ̀ sí i? Wọ́n fi nǹkan tí ò tó nǹkan, nǹkan kéékèèké, wọ́n dẹ̀ fi ń tan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n rò bí àwọn ti ráyé gbé, àwọn ti ráyé jẹ.
Ìgbẹ̀yìn ló máa yó lòkú àdá. Ẹ̀yin ìyá, ẹ jẹ́ ká tún jọ débẹ̀. Ẹ má wá gbàgbé, ẹ subscribe sí YouTube mi, ẹ bá mi tan notification bell yín, ẹ má dé gbàgbé láti wá bá mi raṣọ. Ẹ já jọ sáré délé agodo náà, à ń bọ̀ àti dé, ó yá.
Textile tí over 150 ènìyàn ń resume iṣẹ́ ń bẹ̀ ní alẹ́, 150 máa resume ní ọ̀sán, 150 máa resume ní alẹ́, ní òwúrọ̀, tó ti di lock up shop tí àwọn alájẹtán tí wọn ò rántí ọjọ́ ọ̀la. Mo ṣe short video ń bẹ̀. Bí mo ṣe ń kúrò ń bẹ̀, mo ní intention láti tún lọ fi lára àwọn ògo tí ìran Yorùbá sọnù ni mo receive kọ̀ọ̀kan. Bàbá yẹn pè mí, ó kí mi, "Pẹ̀lẹ́, iṣẹ́ gidi lẹ ń ṣe." Wọ́n wá ní, "Ọmọ mi, mo rí picture, mo rí program tó ṣe, àwọn ògo tó sọnù mọ́ Yorùbá lọ́wọ́, ṣíṣàwárí ògo tó sọnù mọ́ Yorùbá lọ́wọ́, pé bẹ́ẹ̀ rèé, ènìyàn ò dẹ̀ lè gbélé ayé láì ní ògo. Àwọn ogún wa ní ògo wa, àwọn ogún tọ́lọ́run fún ìran Yorùbá gẹ́gẹ́ bí ògo tó ti sọnù mọ́ wa lọ́wọ́, tá a dẹ̀ fẹ́ ṣàwárí ẹ̀." Màmá mi Eunice, abiyamọ tòótọ́, yóò dára fún yín, ojú òní tí yín máa mi ọmọ máa ṣe fún yín jẹ. Ẹni bá bínú yín, ẹni tó ní kọ́kọ́rọ́ ayé àti ọ̀run máa bínú onítọ̀hún. Ẹni bá ní ìwà láàyè yín ń bí òun nínú, irú ẹni bẹ́ẹ̀ á bá ìbínú Ọlọ́run pàdé. Yóò dára fún yín mà. Bàbá yẹn ní ṣíṣàwárí ògo ó dára, nítorí ènìyàn tó bá wà nílé ayé tí ò bá rí ògo, ìgbé ayé asán ló wà, gbígbà tí ènìyàn bá wà ní empty. Bàbá yẹn ní ó dáa lóòótọ́. Bàbá wa sọ ọ̀rọ̀ kan, èmi náà wá jókòó, mo wá rò ó. Ó ní, "Ọmọ mi, ká tó ṣàwárí ògo, ká kọ́kọ́ ṣàwárí ara wa náà, torí ẹni tí ò bá ṣàwárí ara ẹ̀, ọ̀nà àti ṣàwárí ògo kò lè yé. Ẹni tí ò bá ṣàwárí ara ẹ̀, tí ò ní ara ẹ̀, that did not have a freedom, àti ṣàwárí ògo tó sọnù àlè díẹ̀." Mo wá jókòó, mo wá wò ó tí lóòótọ́ ni. Ọ̀rọ̀ yẹn wá mú mi lọ sínú Bíbélì. Ẹ mọ tẹ̀gbọ́n tàbúrò tán jọ bí, torí pé ebi ń pa ẹ̀gbọ́n, ó dẹ̀ róúnjẹ lọ́wọ́ àbúrò, torí pé kò ṣàwárí ara ẹ̀. Ó ní àbúrò dẹ̀ ní ó ń wo ọjọ́ ọ̀la, "Ebi ń pa mí, fún mi ní àsáró jẹ." Gbogbo yín lẹ mọ̀ ìtàn yẹn. Àtó bá máa jẹ àsáró sórí tó fi jù mí lọ yẹ, tó fi pè láròlé yẹ, ó máa fún mi, èmi máa fún ẹ lásàró. Ní ṣèbí kò ti gba ọjọ́ ìbí ni, ìwọ gba ọjọ́ ìbí gbàsáró. Ó gba ọjọ́ ìbí, ó gbé ọjọ́ ìbí fún àbúrò. Jacob gba ọjọ́ ìbí lọ́wọ́ Esau, òun gba àsáró ní tiẹ̀, ó jẹ àsáró. Nígbà tó tó bíi wákàtí bíi 3 mọ́ mọ́, àsáró tó fẹ́ ná, tó fọwọ́ ara ẹ̀ fi lọ sẹ́nu láti jẹ, nígbà tó bá máa yàgbẹ́ síta, á ti di òórùn. Mo wá wò ó, mo wá gbé ọ̀rọ̀ yẹn tí bàbá yẹn sọ wípé ṣe ló yẹ ká kọ́kọ́ ṣàwárí ara wa náà. Nígbà tá a bá ṣàwárí ara wa, we be able to locate all the lost glory. Èmi náà dẹ̀ wá rí i pé lóòótọ́ ni ọ̀rọ̀ tí bàbá sọ. Àìṣàwárí ara wa ní ò jẹ́ kí ọ̀rọ̀ ń tán pè ní òmìnira ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀. Àwọn olóṣèlú wa ò ṣàwárí ara wọn, wọ́n ń gbé ògo wọn fún ọwọ́ Fúlàní. Fúlàní wọn á fún wọn lóhun tó máa tán, ó wá fi ń gba tí ò ní tán lọ́wọ́ wọn.
Àwọn ń kó ògo wọn tọrẹ. Fúlàní dẹ̀ fún wọn ní tán máa jẹ tí ò ní tọ́jọ́. Fúlàní fún wọn ní owó that belong to them. Àwọn dẹ̀ ń kó ogún ìní wọn, wọn ń kó lé ọwọ́ Fúlàní. Èrè ìdí nìyẹn tí ọ̀rọ̀ òmìnira ò fi yé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n rò pé bó ti ń dùn lọ yìí, tí wọ́n ń jẹ́, tí wọ́n ń ṣe yọ̀tọ̀mì, bẹ́ẹ̀ ni yóò ṣe máa rí lọ. Wọ́n ti gbàgbé pé àwọn bàbá wa kan tó jẹ́ Yorùbá, wọ́n ti bá àwọn Fúlàní rìnrìn rí, tó ti bá wọn láṣepọ̀ tó jẹ́ pé ikú ló gbẹ̀jẹ̀. Tí àwọn tó ń pera wọn ní gómìnà, àwọn tó ń pera wọn ní senators, House of Assembly, rep ní, commissioner ní, minister ní, name it, tí wọn ò bá lè ṣàwárí ara wọn, what about me and you tí Nàìjíríà ń gbá ní ìgò lórí lójoojúmọ́, tí Nàìjíríà ń fún ní àmà lórí lójoojúmọ́? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa ná. Ṣé lóòótọ́ la wà nínú ìdè? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa ná. Ṣé eku ń ké bí eku nínú ayé wa àṣẹ Yorùbá mà? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa mọ́. Ṣé ọmọ ènìyàn ń fọ̀n bí ọmọ ènìyàn? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa mọ́ ná pé ṣé lóòótọ́ ipò tó yẹ kí Yorùbá wà láwà? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa ná pé ṣé ayé wa ń tẹ̀síwájú ni àbáyé wa ń padà sẹ́yìn? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàwárí ara wa náà o. Àwọn oúnjẹ ìyà tá à ń jẹ, oúnjẹ ìpọ́njú tí wọ́n fi ń bọ́ wa yìí, ṣó tọ́ sí wa láti máa jẹ ṣá? Àwọn oúnjẹ tán hálé wa lọ́wọ́, tó ń gba ikú lọ, tó ń gbọmọ lọ́wọ́ òbí ẹ̀ yìí, ṣó tọ́ láti máa jẹ? Mo sọ bí ọjọ́ kílè ní, today is Friday, bí ọjọ́ Tuesday, ọjọ́ Monday, ní Adó Èkìtì wa ń bí báyìí, tí wọ́n ń pín rice tí ò tó èèyàn mẹ́ta jẹ, tí wọ́n ń kó lé wọn lọ́wọ́ pẹ̀lú ₦2,000. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣàwárí ara wa náà. Ṣé irú oúnjẹ tó yẹ ká máa jẹ nìyẹn, oúnjẹ ìpọ́njú? Ká ṣàwárí ara wa. Jacob fi ọgbọ́n àrékérekè, kí dẹ̀ ń ṣe ọgbọ́n ẹ̀gbọ́n ẹ̀ ní ò ṣàwárí ara ẹ̀. Kò rí wípé òun gan ní ògo. Kò ṣàwárí ara ẹ̀ pé ipò ìbí ó ju oúnjẹ lọ. Ṣùgbọ́n nígbà tó yá, tóun náà rí i pé Bíbélì kọ́ níbi kan pé ó sọ pé ó dídí ìgbà méjì tí Dáfídì yóò ṣe kíni, tí ó gba ẹ̀tọ́ òun lọ́wọ́ òun. Bí Fúlàní ṣe ń gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa lénìí, táwọn tó jẹ́ olórí wa dẹ̀ ń yọ̀, tínú wọn ń dùn, it is because they have money to buy jeep. Wọ́n dẹ̀ ń dẹ̀rú Fúlàní. Òun lèmi fi sọ, tá bá ti lè bí ẹ ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá, tí bàbá tó bí àtìyá tó bí ẹ tó jẹ́ ọmọ Yorùbá, àjọ wà nínú oko ẹrú Fúlàní ni. Ìkúdé bọ̀dá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, oko ẹrú Fúlàní náà lòun náà wà. Mo máa ń ṣó píṣọ Fúlàní kan tó wọ́n attack ẹ̀, tó ń sọ, ó ń sọ with boldness. Ìran àgbààgbà Yorùbá mélòó ló lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tí Buhari wà lórí ipò? It showed that the Yorùbá were in cage. All our governor, wọ́n mọ ibi tán lè jẹ̀ sí, wọ́n mọ ohun tán lè sọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ pé gómìnà tó yín wà ní Ọ̀ṣun State, Olúwo ni. It is because he have backup of the Fulanis. A wà nínú cage nítorí pé ìran Yorùbá ò ṣàwárí ara wọn. Ó dẹ̀ wá tó àkókò láti ṣàwárí ara wa. Mo ti sọ, tí Afẹ́nifẹ́re bá ti fi ìjẹkújẹ tán sọjọ́ ìbí wọn nù, tí àwọn gómìnà wa bá ti fi ìjẹkújẹ with brown envelope tán sọ ọjọ́ ìbí wọn nù, Tó ti fi owó sọjọ́ ìbí títí wọn dànù. Ọ̀pọ̀lọpọ̀ kò níṣẹ́ kankan tó fẹ́ lè ṣe ní Àbújá. It is because òun wá ojúrere Fúlàní. Á di ọ̀tá ìran tó ti jáde. Ó ti torí ní tó fẹ́ jẹ, ó ti sọjọ́ ìbí títí ẹ̀ nù. Táwọn bá wùwà bẹ́ẹ̀, àwa tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá, most especially àwa tí mi ò mọ orúkọ tí mo lè fi kọ́lé báyìí wá, ṣé ó yẹ káwa náà sọjọ́ ìbí wa nù ni? Àwọn bàbá wa máa ń pòwe kan lọ́dọ̀ wa ń bí báyìí pé ènìyàn máa ń fi ebi sínú ṣiṣẹ́ ayọ̀ ni. Majority àwọn tẹ́ ń wò lé ní gómìnà lé ní tẹ́ni olówó ni wọ́n, olòṣì ni wọ́n lọ́jọ́ ọ̀la, torí ẹni tó bá ti sọjọ́ ìbí ẹ̀ nù, tó wáyé nítorí oúnjẹ nìkan, that did not have a good name. Ẹ wo Ísáù, lẹ́yìn ìgbà tí àbúrò ẹ̀ lọ sí ọ̀dọ̀ àna bàbá ẹ̀ tó ń padà bọ̀, tó pín ohun tí ohun tọ́lọ́run yọ̀ọ̀dá fún, tó pín sọ́nà méjì pé tí ẹ̀gbọ́n bá tẹ̀ pa méjì irun ìkan á kù tòun bẹ̀. Ẹ túbọ̀ kan sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ nínú Bíbélì, nítorí pé in the beginning ó ti fi oúnjẹ, ó ti fi sọ ara rẹ̀ nù, kò ṣàwárí ara ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ọmọlúàbí ni wá, àṣẹ Yorùbá mà, ọmọ kóòtù òjíire ni wá, a gbẹ́dọ̀ ṣàwárí ara wa ká túṣu désàlẹ̀ kòkò. Àìṣàwárí ara wa ló jẹ́ pé gbogbo nǹkan tó ń dé bá wa yìí ló jẹ́ kó máa dé bá wa. Àìṣàwárí ara wa ni àwọn tí àwọn bàbá wa gbẹ́ ní ẹ̀yìn, ẹ̀yìn yẹn náà fi ń gé wa jẹ lénìí. Àìṣàwárí ara wa ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa ń sọ fún wa wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó normal. Wọ́n tẹ̀ rí bàbá kan tó sọ pé not only Nàìjíríà nìkan ní gbogbo nǹkan ti dàrú, Amẹ́ríkà gan nǹkan dàrú. Mo wò wá bíi pé kọ́mọ́ ní ọmọdé ọmọdé ó ń yájú ságbà ni, ṣe ló yẹ kí n dìgbàjòbò kó má fojú yẹn rí nàmọ́ for life. It is because we did not ṣàwárí ara wa. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tó jẹ́ ògo wa, tó jẹ́ identity wa, lójú ẹlòmíì á rí yín bí aláìmọ̀kànmọ̀kàn. A dẹ̀ gbẹ́dọ̀ ṣàwárí ara wa. Àwa gangan fúnra ara wa ti sọ, a ti sọ identity wa nù, ìdánimọ̀ Yorùbá. It is because we did not ṣàwárí ara wa lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi ya ojo lénìí, tó dẹ̀ ń fáwọn Fúlàní ní agbára. Mo ní tí àwọn bàbá wa, àwọn Afẹ́nifẹ́re tán lójijì tó sọra wọn di Afẹ́nifẹ́bi, tí wọn ò bá lè ṣàwárí ara wọn, tí ìjẹkújẹ ti sọ wọ́n di ẹrú Fúlàní, mélòó mélòó ni èmi àti ìwọ tá a mọ̀ wípé eku ò ké bí eku, ẹyẹ gan ò ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. A gbẹ́dọ̀ kọ́kọ́ ṣàwárí ara wa. Ọ̀rọ̀ bàbá yẹn ń sìkì sí mi lọ́kàn. Ọ̀nà tá a dẹ̀ gbẹ́dọ̀ ṣàwárí ara wa ní tí àwọn bàbá wa nínú ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ní ogun tó ń pààyàn jù, ogun tó máa ń borí èèyàn jù ní kí ènìyàn kó ogun máa jà, kó mọ̀ mọ̀ pé ogun ń jà òun. Ẹ gbọ́ mi bí ogun ń jà èèyàn, ṣùgbọ́n òun ríra ẹ̀ bíi pé ẹni tí ogun ò jà, pé irú ẹni bẹ́ẹ̀ àti bọ́ kò nínú ogun àlè, irú ẹni bẹ́ẹ̀ àti bọ́ kúrò nínú ogun àlè. Làwọn bàbá wa fi máa sọ wípé ìjọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ́ yẹn ni wèrè yẹn máa sàn. Bó ti jẹ́ pé àwọn bàbá yẹn wọ́n rí pé ìgbé ayé tá à ń gbé, ìgbé ayé tó dára ni, ṣùgbọ́n èmi àti ẹ̀yin tá a mọ̀ pé ogun ń jà wá, tá a mọ̀ pé identity wa ti sọnù, a gbẹ́dọ̀ kọ́kọ́ ṣàwárí ẹ̀ náà.
Ká dára wa mọ̀ pé òkè èmi ọ̀la ọmọdé níyì o, Èkìtì máa, I'm a genuine Yorùbá man. I have nothing in common with Fulani. Èmi náà lo òyìnbó ìyá yẹ. I'm a Yorùbá man, I'm not a Fulani. Kí n wá tún wá wò ó, tí Fúlàní bá dúró níwájú mi, mi ìgbọ́n tó ń sọ tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Yíbò, pé we are not one. Kí n dára mi mọ̀. Ìgbà yẹn ni màá wá wò pé lóòótọ́ mà ní àwọn bàbá wa ti ṣe nǹkan báyìí, ó ti ní nǹkan báyìí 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 lẹ̀, òun wá dà lénìí. Bàbá yẹn sọ to the extent, ó ní ọmọ mi, Yorùbá gbẹ́dọ̀ dára wọn mọ̀. Ó ní nítorí Yorùbá náà fi pa ohun tán pè ní ìrún ní Nàìjíríà. Wọn fẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ àti majority àwọn tó ti délé ní kán mọ ibi tí àwọn bàbá wọn ti wá, kán mọ orísun wọn, torí pé àwọn ò ní orísun. Àwọn kan rìn kiri bí ìgbóná ni. Níbi tó bá dẹ̀ ti dé, tó bá ti rí èèyàn pa ń bẹ̀, wọ́n á tẹ̀dó bẹ̀. They will claim that land. Wọ́n wá rí wípé tí ọmọ Yorùbá bá lè tẹ́ bá yè gba history yẹn láàyè kán máa kọ́ ní ilé ìwé Yorùbá, ọmọ túṣu désàlẹ̀ kòkò dé ọmọ wọn pé òkè o, Ilé Ifẹ̀ ní Yorùbá kọ́kọ́ sọ̀kalẹ̀ sí o, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń tàn káàkiri o. Ẹ̀hìn o, àwọn Èkìtì rèé o, àwọn Ìjẹ̀ṣà rèé o, àwọn Ògèdèǹgbé Agbógungbòrò rèé o, àwọn Tẹ̀gbá rèé o. Wọ́n mọ̀ pé kíní yẹ ọmọ sink sí ọkàn àwọn ọmọ yẹn. Bàbá yẹn nítorí títí wa náà fẹ́ pa èsì irun ní ilé ìwé, káwọn ọmọ wa má bàa mọ ibi tí àwọn ti ṣàn wá. Ǹjẹ́ àwa gangan gangan tán torí ẹ̀ ń ṣe, ǹjẹ́ a mọ̀? Nítorí pé a ò ṣàwárí ara wa ni. It is because we did not ṣàwárí ara wa. So many things láyé àtijọ́ tí àwọn bàbá wa, tá a bá jí láàárọ̀ kùtù, tá a dọ̀bálẹ̀ fún wọn pé bá mi káàárọ̀ sá o, má mi káàárọ̀ o, wọ́n wá mú oríkì káre ọmọ ògún, ọmọ akin, ọmọ amúyà yóò tù, ọmọ amúlà mẹ́tàlá wá ṣẹ̀yẹ. Oríkì á máa lọ níbi tó dọ̀bálẹ̀ sí, á dàbí pé ojú bẹ́ẹ̀ lọ ní. Ṣó tún wáyé lénìí? We have lost ourselves. Òun ló ṣe, òun ló nígbà táwa gan ti sọ́ra wa nù ló fi rọ ọ̀tá lọ́rùn láti wá kó ògo wa lọ mọ́ wa lọ́wọ́. Àwa gan ti lù àti sọ́ra wa nù. Nígbà tá a sọ́ra wa nù yẹn tán, ó wá mú rọrùn fún Ọbásanjọ́ láti kó ògo wa tọrẹ fún àwọn àjòjì kan wá jẹ gàba lé wa lórí. Ṣé a ṣetán láti wá wàrà ara wa rí? Oníkálukú ló máa fọwọ́ sọ àyà pé mo ṣetán láti ṣàwárí ara mi, mo ṣetán láti ṣe kíni, láti ṣàwárí ara mi. Ìjọ tí ènìyàn bá ti mọ̀ pé ogun tó ń jà yìí, ogun yìí ò ní borí mi sẹ́yìn, ìjọ yẹn lógun yẹn ti bẹ̀rẹ̀ sí í ṣe o. Gbogbo wa pátápátá la máa fọwọ́ sọ̀yà, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàá wa, pé a ṣetán láti ṣàwárí ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Forget about all these politicians. Forget about all those people call themselves leaders. Not all of them. The majority of them know the right thing and they are ready. Àwọn tó ń jírí jẹ nídìí màdàrú, tó sọ̀rọ̀ àwọn di ajá Fúlàní, let us forget about them, including all the obas. Àwọn ọba tó ń pa ọmọ Yorùbá, tírú ọba bẹ́ẹ̀ bá ṣàwárí ara ẹ̀, kò ní máa rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri. Kò ṣàwárí ara ẹ̀. Tó bá ṣàwárí ara ẹ̀, á rí i pé ipò tó ń wà kì í ṣe ipò tí ń forí adé dọ̀bálẹ̀ káàkiri, Kì í ṣe ipò tí ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri ẹ̀bá títì. Ipò tó ń wà, ipò tí jẹ́ pé àwọn ènìyàn gbẹ́dọ̀ máa wárí wá fún un ni. But nígbà tí ò ṣàwárí ara ẹ̀, òun lẹ́ fi ń rí wọn lọ́dọ̀ Buhari. Àwọn ọba títí wá ló máa ń lọ sọ́dọ̀ Dànsúkì pé wọ́n lọ ṣe kẹ́pẹ́ sí Dànsúkì. Àwọn ọba títí wá lẹ́ máa bá ní Kano, ní Katsina, ní káàkiri ilẹ̀ Haúsá. Àwọn ọba títí wọn, you will never see them, torí pé wọn ò ṣàwárí ara wọn. Kí ni wọn ò dẹ̀ fi ṣàwárí ara wọn? Ni pé ọjọ́ ìbí wọn yẹn, wọ́n ti gbé fáwọn Fúlàní, wọ́n ti fi gba oil block. Ní àbùkù ṣe wá ń kàn wọ́n káàkiri. Èmi àtẹ̀yìn ńkọ́? A gbọ́dọ̀ ṣàwárí ara wa. Ọ̀nà àkọ́kọ́ tá a fẹ́ gbọ́dọ̀ ṣàwárí ara wa dé wípé let every Yorùbás, let every ọmọlúàbí ní lọ́kàn pé a gbọ́dọ̀ kọ́kọ́ gbé ìgbé ayé òmìnira. Lóòótọ́ lódodo, tẹ́nìyàn ò bá ní òmìnira, àti máa wá ògo tó sọnù kiri á ní agbára. Bí ènìyàn ò bá ní òmìnira, àti máa wá ògo àlùmọ́nì tó sọnù á ní agbára. Bí ènìyàn bá wà nínú ìdè, ẹni tó wà nínú ìdè ò lè máa sọ pé òun wá ògo tó bọ́ sọnù lọ́wọ́ bàbá òun. Ní Yorùbá fi ń pa òwe yẹ pé bọ́wọ́ ènìyàn ò bá tèkú idà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ kọ́kọ́ ní wípé a fẹ́ gbégbé ayé òmìnira. A gbọ́dọ̀ kọ́kọ́ wá òmìnira wa rí. A gbọ́dọ̀ kọ́kọ́ wá òmìnira wa rí. In the history of America, inú mi dùn, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ mọ history wọn ju wọn ju ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ gbá research lọ́hùn ni. Wọ́n kọ́kọ́ wá ara wọn rí wípé they need freedom, they need independence, they must become a independent nation. Lẹ́yìn ìgbà tí wọ́n gba òmìnira wọn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe àwárí ògo tó sọnù. Ògo tó sọnù, àáké sọnù. Bàbá mi fi gbígbé jáde. Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣàwárí ògo yẹn wá wá ń pọ̀, ògo yẹn wá wá ń pọ̀, ògo yẹn wá wá ń pọ̀. Today they become a number one powerful nation all over the world, torí pé wọ́n kọ́kọ́ ṣàwárí ara wọn ni pé we can do it, let us fight for our freedom, we are not a coward. Ṣẹ́rẹ́ ni tó bá ń hùwà bíi coward, ojo, kò tí ì ṣàwárí ara ẹ̀. The majority àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí senator yẹn, coward ayé wọn àtọ̀run ni wọ́n. Owó Fúlàní ti sọ wọ́n di ojo. Majority àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí senator, House of Rep, governor, àwọn tó pera wọn ní contractor, they are all coward. Kí ló sọ wọ́n di coward? Owó ní. Owó ti mú wọn ta ọjọ́ ìbí wọn. Ẹ má gbàgbé Yorùbá, tẹ́ bá ti délé, ẹ̀yin tẹ́ ẹ bá sí nílé, ẹ gbé fóònù kẹ́ pe ara lé yín. Ẹ gbọ́ nínú oríkì ìwà, ṣé lóòótọ́ náà máa ń kí wá ní ọmọ akin? Ṣàṣà orí ìdílé nílẹ̀ Yorùbá ní ò sí ọmọ akin. Ọmọ akin ni wá, ìran akin kì í dẹ̀ ẹ́ ṣojo. Kí ló sọ wá di ojo? Nítorí pé a ò ṣàwárí ara wa ni. A ò ṣàwárí ara wa. Olódodo a máa ń láyà bíi kìnìún. A ṣàwárí ara wa ni. Tá a bá ṣàwárí ara wa, ẹgbọ́n mi bí, tá a bá ṣàwárí ara wa, a kọ́kọ́ lépa òmìnira yẹ. I want to become independent, I need a freedom, I need a freedom. Ọmọ tó wà lọ́dọ̀ ọ̀gá tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, ó wà nínú ìgbèkùn, torí nínú ìrìn àjò à ń kọ́ṣẹ́, mọ́ṣu mọ́tọ̀ ó máa wà ń bẹ̀.
Ní bí ọdún 2 ló sign lọ́dọ̀ ọ̀gá ni, tó ọ̀gá rí wípé ó wúlò fún un pé àá ọmọ yìí n tó ṣẹlẹ̀ sáwa ni ọ̀gá wa wà nǹkan kan nínú ṣọ́ọ̀bù, ó lè gbé pamọ́, á ní wọ́n ti jí lọ. Wọ́n á ní wọ́n fẹ́ gba freedom fọmọ, wọ́n fẹ́ gbọ́jọ́ freedom fọmọdé, á ní rárá, kò tí ì tó ààyè freedom. Ó lè ní kò tí ì mọṣẹ́, àtúfọ̀dún kan kún. Nígbà tí ọmọ yẹn bá wá ní orí ọ̀fẹ́ tó gbàyè freedom, ó yìí wà nínú ìdè. Ṣùgbọ́n nígbà tó bá wá gba freedom ẹ̀tọ́, tó ṣe freedom tán, yes, ní ọjọ́ tí ọ̀gá bá ti gba ẹrù freedom lọ́nà ti di ọ̀gá, lóhun àtọ̀gá ẹ̀ ti wà ní the same category. Yorùbá, we need our freedom, nítorí pé inú ìdè la wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá yẹn, jẹ́ àkọ́kọ́ ṣàwárí ara wa. Bọ́dà mi Sakiru Àṣìṣì, mórí yín, àánú àwa yín rí gbogbo wa pátápátá. 2025, wọn ò kí wa kú oríire. Mo rọ̀ wá, ẹ jẹ́ àkọ́kọ́ ṣàwárí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àìṣàwárí ara wa, àìtúnṣu désàlẹ̀ kòkò pé ta ni mí, ṣé ìgbé ayé tá à ń gbé yìí, àìṣàwárí ara wa ni ò jẹ́ kí ọ̀rọ̀ òmìnira ó yé wa. Àìṣàwárí ara wa ló mú kí ìran Yorùbá máa jẹ oúnjẹ ìpọ́njú káàkiri. Àìṣàwárí ara wa ló mú kí àwọn kan kóra wọn jọ bí kankan máa sọ pé tẹ́ bá ti fún wọn ní ₦10,000, ẹ rán wọn lọ pa ìyá wọn, wọn á pa á. Tẹ́ bá ti fún wọn ní ₦10,000, ẹ rán wọn kan lọ pa bàbá wọn, wọn á pa á. Àìṣàwárí ara wa ló mú kó lóṣèlú kó pépà lé wa lọ́wọ́ ká máa lẹ poster kiri. Ṣé Germany ni bọ́dà yẹn ṣó ìlú yẹn, ẹni tó fẹ́ dìbò fún gómìnà ìlú yẹn, òun fún ara ẹ̀ ló mú pépà yẹn dání tó ń campaign fún ara ẹ̀, kò sẹ́ni tó bá campaign. It is because a ò ṣàwárí ara wa ní nínú òjò, nínú oòrùn, nínú iná. It is me and you. A tún máa ń para wa nítorí títí wọn. Àìṣàwárí ara wa ní. It is because we don't have freedom. Ṣe rí níjọ́ tá a bá ti ní freedom yẹn la máa mọ̀ pé yes, ìgbé ayé tá à ń gbé tẹ́lẹ̀, ìgbé ayé ẹrú ni. Mo rọ ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ní tó dàbí òmìnira, kò sí ní tó dàbí pé kéènìyàn wára rẹ̀ rí, kò sí ní tó dàbí pé kéènìyàn ó tú ara rẹ̀ palẹ̀, kó yí ara rẹ̀ wò, nítorí pé inú ìdè lèmi àtẹ̀yìn wà, nítorí pé àwọn tó mú wa dúró, àwọn tó rí wa gẹ́gẹ́ bí ohun èlò wọn, àwọn tó rí wa gẹ́gẹ́ bí ọ̀nà àti là wọn, they don't want Yorùbá to have their own freedom. Ẹ má gbàgbé òwe àwọn bàbá wa náà ni pé ẹni tó gbọ́n kò ní gbàdúrà kí ẹni tó gọ̀ kó gbọ́n, kó lè máa rí nǹkan tó jẹ, nítorí ó mọ̀ pé ìjọ tí ẹni tó gọ̀ bá ti gbọ́n, ìjọ yẹn ni òpin dé bá ìrìn àjò. This is time for me and you láti ṣàwárí ara wa. Kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù. Dáfídì àti gbàgbé ẹ̀ sínú igbó ibi tó ti ń da ẹran. Ojú ogun tó lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ kó lọ gbóúnjẹ fún wọn ni. Ṣùgbọ́n nígbà tí Dáfídì ṣàwárí ara ẹ̀, Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọba. Yorùbá, ọba ni wá, akin ni wá, ìran akin yìí ṣojú bọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti dojo lénìí. Àwọn akótilétà alájẹtán tá à ń pè ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, at age of 95 years, wọ́n sì ń wá ipò kiri, wọ́n sì ń lépa owó kiri, wọ́n sì ń sáré owó kiri.
Ò lẹ́ máa fi gbọ́ tó máa fi pé a youth of today, they are the leader of tomorrow, but majority àwọn tó ti yẹ kó kú kọjọ́ kò ń lé kọ́tẹ̀ máa sinmi, wọn fi pa agbára lẹ̀. It is because we are ṣàwárí agbára wa ni. Tá a bá ṣàwárí, tá a ṣàwárí ara wa nínú condition tá a bára wa yìí, àní bára wa ń bẹ̀. Àìṣàwárí ara wa ló mú kí Yorùbá ó lose so many things. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí, ọ̀nà tá a lè fi ṣàwárí ara wa ní kí gbogbo wa ká dìde, ká rí wípé àìgbẹ́dọ̀ má ṣe ni, àìgbẹ́dọ̀ má gbà ni, àìgbẹ́dọ̀ má ní ni. We must pull out inside Nigeria because we are not a one. Àwọn bàbá wa lánàá, wọn ò ṣàwárí ara wọn ní o, ní ògo yẹ fi bọ́ lọ́wọ́ wọn ní 1914. Bóyá ìbọn náà gbé kà wọ́n láyà ni, bóyá wọ́n parọ́ mọ́. A gbọ́ pé gíla wọ́n fi àwọn bàbá wa ìgbàanì dígí wọ́n fi ń kó àwọn ọmọ wọn lẹ̀ ká máa kó wọn lẹ́rú lọ, wọ́n fún wọn ní dígí òwò ẹrú. Ẹ rí i pé àṣàwárí ara wa, bọ́tà wa tó di òní lè ṣàwárí ara wa. Kì í ṣe ọjọ́ tí Amẹ́ríkà wọnú ìpọ́njú British náà jáde ní ìjọ tí wọ́n náà bẹ̀rẹ̀ sí í ṣàwárí ara wọn, wọ́n dìde pé they need their freedom. Yorùbá, ọ̀nà kan tá a lè fi ṣàwárí ara wa, tá a lè fi jẹ gàba lórí ilẹ̀ tí Ọlọ́run dá wa sí, ní pé ká ní freedom wa. We need the Yorùbá nation. That is the solution. That is the final solution, the last solution, no other way. Lóòótọ́, àwọn bàbá wa kan ti pinnu, àwọn ń jẹ lọ́wọ́ lẹ́nìí, wọ́n kó ọrọ̀ ajé. Bíbélì wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ, kò dẹ̀ mẹ́ni tó máa ná. Àìmọye olówó tó ti kọjá lọ tí àgbórúkọ wọn mọ́, tọmọ wọn ń jìyà lénìí. Ṣùgbọ́n tèmi àtẹ̀yìn bá ṣàwárí ara wa, àwọn generation tó ń bọ̀ lẹ́yìn wa, wọn ó lè máa fún wa ládùúrà. We need our freedom. We need our freedom. The Yoruba nation must be independent. Lóòótọ́ lódodo, àwa àti Fúlàní àbára wa tán. Lóòótọ́ àti lódodo, àwa àti Ìgbò àbára wa tán. Tá a bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yìí, ò ní ká má ṣe business papọ̀, but wa gbẹ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ọmọlúàbí làwa. Ìran Yorùbá yìí gbé ọ̀bẹ kó máa ń dúbú ènìyàn. A rí nínú ọmọ Yorùbá tó jẹ́ pé àti pa ẹdìyẹ lásán ó dogun, ṣùgbọ́n àwọn ní títí wọn, wọ́n á máa gbọ́bẹ lé ènìyàn lọ́rùn, wọn á tún máa sọ pé bísímìláì, bísímìláì. Bẹ́ẹ̀ ni tó ń dọ̀bẹ tó ń gé èèyàn lọ́rùn ṣe ń ṣe bísímìláì, àwọn tó wà lẹ́yìn á máa pariwo Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. That is why they did not believe that we have Muslim in Yoruba land. Torí kò possible fáwọn Muslim tọ̀dọ̀ wa láti máa dọ́bẹ̀ bù yẹn. Bó tẹ̀ jẹ́ pé a ti rí mufti wo olórí ọmọ àlè, kì í dẹ̀ ṣẹjọ́ ẹ̀, ó ti ta ọjọ́ ìbí ẹ̀ ni, ó ti gbowó lọ́wọ́ àwọn Lebanese kán wá dá wàhálà ńlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Èrè ìdí tí èmi àti wọ́gbẹ́dọ̀ tètè ṣàwárí ara wa nìyẹn. A lè wà, Yorùbá ò lè pọ̀ báyìí kọ́ ọmọ àlè àárín wa ọmọ dìde. Àwọn bàbá wa ìgbà ní yáàdí gan, bí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ sójà, níbi tí sójà bá ti dé ló ti máa níyàwó, àtẹni tó jẹ́ pé ẹ̀já síwín ní bẹ nínú ẹ̀. Yorùbá gbọ́dọ̀ ṣàwárí ara wa o, kò sí ọ̀nà míì, òun náà ní ká ní òmìnira wa. Please, I want you to think about it. Ṣé lóòótọ́ lódodo ló yẹ kí Yorùbá ó ṣàwárí ara wa? Ṣé rí, tá a bá ṣàwárí ara wa lóòótọ́, látàárọ̀ yẹn ni mo ti ń fọ̀rọ̀ gbé ọ̀rọ̀ bàbá yẹn pé lóòótọ́ tá a bá ṣàwárí ara wa, tá a rí ara wa he padà, wọ́n ti sọ wá nù. Those who called Politicians and leaders, wọ́n ti sọ wá nù. Ká wá ṣàwárí ara wa, ká rí ara wa he padà, á wá rọ̀ wá lọ́rùn láti gba ògo tán ti gbà lọ lọ́wọ́ wa padà. Mímọ̀ bóyá message yẹn yé yín sà mà. Ká kọ́kọ́ ṣe àwárí ara wa. Àwọn olóṣèlú yìí ti sọ wá nù. Àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ wá nù. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, wọ́n ti sọ wá nù. Ká kọ́kọ́ rí ara wa he padà náà, ká ṣàwárí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tẹ́ ẹ̀ ń rí tó rìn káàkiri, empty body ni, ẹ́jì nínú ẹ ti rìn jìnnà. Mo ti rẹ́ni tó rìn lọ, ngbà tó máa rìn wọnú kọ́tà kò mọ̀, ó wọnú kọ́tà tó ṣubú sínú kọ́tà kó tó mọ̀ pé inú kọ́tà ni, kò mú tí yóò. Body nìkan ló ń rìn lọ, ẹ̀mí inú ẹ̀ ti rìn jìnnà. This time around, a gbọ́dọ̀ ṣàwárí ara wa. Tá a bá wá ṣàwárí ara wa, tá a rí ara wa tán, á wá rọ̀ wá lọ́rùn láti ṣàwárí ògo tí wọ́n gbà lọ́wọ́ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí èní kọ́, torí ọ̀la ni, ẹ jẹ́ á ṣàwárí ara wa torí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Ohun tí àwa là kọjá, àwọn ọmọ wa ò gbọ́dọ̀ là kọjá. Mo ní bàbá mi kan bá mi sọ̀rọ̀ ní àná, ó ní àwọn ọmọ àwọn táwọn bí, kò sí kankan nínú wọn tó mọ ìlú ibi tóun ti jáde. Ẹ̀rù ń ba àwọn, ó wu àwọn ọmọ kan wá mọ orísun wọn. Àmúníṣe òyìnbó lẹ fẹ́ ni. Ó nínú ìyàwó òun àtòun, they are the same town. Ẹ̀rù ń ba àwọn ọmọ nígbà tán bá gbọ́ Boko Haram, kidnapper lọ́tún ní ìjẹta àṣẹ àti bọ́ sí ọjọ́ kejì, yes, àti bọ́ sí Saturday. Ní ìjẹta, wọ́n náà sì jíyàn gbé ní Òmùò. Àná ni mò ń gbọ́ yẹ. Mo ní mi ò gbọ́ máa, mi ò tẹ́ rí wa. Ẹni yẹn tún gbé wọn mí nígbà ayé Fáyẹmí, tán bá kidnap èèyàn lẹ́kìtì, kò sí newspaper tó gbẹ́dọ̀ gbé, rédíò gbẹ́dọ̀ gbé. Kẹ́ lè mọ̀ wípé lára ọ̀nà tó ti ṣe gbà sọ wá nù nìyẹn tí èmi àti ìwọ gbẹ́dọ̀ ṣàwárí ara wa, torí pé wọ́n ti sọ wá nù ni o, torí pé àṣàwárí ara wa ni o, ló mú kí Fúlàní lè wà láti Fúlàní land lọ́hùn, wọ́n á máa jí àwa ọmọ onílẹ̀ gbé ní ọ̀dọ̀ wa mí báyìí. Wọ́n ní mo fi ní pé ẹja dìde. If you have a freedom, if you have our independence, wọ́n bí 2 billion Fúlàní dá kó wa máa jí wa gbé lọ́dọ̀ wa mí báyìí, nítorí pé wọ́n ti dà rúlú pọ̀ mọ́ ṣàpà. This is time for me and you to fight for our freedom. Freedom yẹn la lè fi ṣàwárí ara wa. Gbogbo àìsàn tó ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, freedom yẹn ni. Ẹlòmíì nínú wa ò dorúkọ ara rẹ̀ mọ̀mọ́ lórí nípa oúnjẹ ìpọ́njú tá à ń jẹ káàkiri. Ẹlòmíì nínú wa ò ronú, kò ronú, kò ronú, kò ní, kò ro ọpọlọ ẹ̀ bí ọmọ Yorùbá mọ́. Ẹlòmíì ò ní ọ̀rọ̀ ọmọlúàbí lẹ́nu tó lè sọ síta pé, "Ah, ọmọlúàbí ni ẹ́." Ẹlòmíì kan kàwé ni, kò kọ́kọ́ lọ bí Rúbẹ́lì Àbàtì. Ẹlòmíì ń dàgbà, kò dánú bí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó kó gbogbo ogún ìbí Yorùbá tó kó lọ́wọ́ Fúlàní. The independent of the Yorùbá ló lè fún wa ní orí ọ̀fẹ́ to dominate our land. A gbọ́dọ̀ wára wa rí nípa gbígba ilẹ̀ wa kúrò nínú ìpọ́njú. A gbọ́dọ̀ wára wa rí. Ìyẹn ló máa fún wa ní orí ọ̀fẹ́ to be able to find the lost glory. God bless you. Don't forget to subscribe to the YouTube Baba Ekiti TV. Ẹ ní gbọ́, èmi wà. Tí nǹkan kan bá jáde síta, ń bá fẹ́ tẹjú bọ̀, ẹ̀mí ìyá máa sọ fún mi pé ibẹ̀ yẹ kọ́ náírà ẹ̀. You will never hear anything tó yàtọ̀ sí bí ìran Yorùbá ṣe máa ní ìtura. A lè gba orílẹ̀-èdè wa lẹ́nìkan má rí mi lórí Facebook mọ́, kì í ṣe tikú, kì í ṣe tààrùn bọ̀tí lélẹ̀ ìtajọ́ wa yìí. Táwọn bá sọ pé wọn ò ní wọ́n kún.
This is time for the Yorubas ká sọ fún wọn náà pa àwa náà ò ní gbà láàbọ̀. We need our freedom. We don't need attachment anymore. Everything, everything tá a lè fi jẹ́ orílẹ̀-èdè la ní ní ilẹ̀ Yorùbá. Even though tá a ní, àwọn orílẹ̀-èdè míì ò ní lágbàáyé. That is why we must fight for the freedom. God bless you.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín, Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi káàkiri gbogbo àgbáyé. Mo kí wa ní towó tọmọ tiyì tẹyẹ. Mo kí gbogbo akọni ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yẹ ní bí ẹni, èèyàn bí èèyàn. Mo kí gbogbo ẹ̀yin májò bàjẹ́ of Yorùbá land, gbogbo ẹ̀yin tẹ bẹ́ lọ wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ní agbára ti Ọlọ́run alàyè, nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa ṣe àwátì. Àní dúró ìṣẹ́jú kan fún ara wa. Mo lérò pé gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, gbogbo yín pátápátá lẹ ti gbọ́ gbogbo atótónu tí wọ́n bá wa sọ lórí kó lè dáa, lórí pé kí ìyà má jẹ̀rọ Yorùbá, lórí pé kógun má kó wa ní ilẹ̀ Yorùbá, lórí àwọn ọ̀nà tí a lè tọ̀ láti fi òpin sí ìyà tó ń jẹ wá láti bọ́ lóko ẹrú. Ọmọ aládé ni wọ́n pè wá. Ìjẹ́ àwọn àgbààgbà ìlú Nàìjíríà, ìjẹ́ wọ́n jẹ́ kára dédé? Ọmọ aláṣọ ni wọ́n pè wá. Ìjẹ́ wọ́n jẹ́ arí aṣọ wọ̀ ní ìlú Nàìjíríà? Ọmọ ẹlẹ́ran ni wọ́n pè wá. Ìjẹ́ wọn ti jẹ́ ká máa jẹ egungun? Ẹlòmíì gò tí ẹ̀rẹ́ egun jẹ débi tó máa mọ̀ bóyá taste ẹ o, taste ẹja ni àbí taste màálù, níbi tí ìyà yẹn dé nílùú Nàìjíríà. Tá bá wá ń sọ wípé àfẹ́ nǹkan, ṣebí kí ìran wa lè bọ́ lóko ẹrú ni. Àwọn òkú á tún wá dúró, wọ́n á tún wá máa hùwà ìkà, wọ́n á máa hùwà ibi, wọ́n á ní títà wọn làwọn fẹ́. Ìran Yorùbá, Ọlọ́run á jẹ́ ká gbọ́n. Ọlọ́run Olódùmarè ò sì ní jẹ́ kó pẹ́ kó tó yé gbogbo wa, because ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ, kúrúkẹrẹ kúrúkẹrẹ, àforírọ ní twenty ní iye 2000, àforírọ láti yọ 2000. Mo kàn fẹ́ kọ̀ tiẹ̀ ní o, mi ò fẹ́ mu látọ̀nà jíjìn. Ẹ bá mi share ètò yìí o, ẹ dẹ̀ má gbàgbé àti subscribe sí YouTube wa. À ń mu láti 2020, ó dà ipá tìgbà tí gbogbo ẹ̀ ti yí bíríbírí tó ti increase sí double double burúkú nìyẹn. À ń mú wọ 2010, à ń mú 2010 wọ 2020, a tún wá ti mú 2020, à mú wọ 2024. 2024 ló tún wá ti ń ṣe báyìí báyìí tó ti ń lọ yìí o. Ṣé bá ṣe máa máa mú lọ ní? Ìjọ wo nìran Yorùbá fẹ́ bọ́? Ọ̀nà wo la fẹ́ tọ̀ tí ìran wa fẹ́ fi bọ́? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé bá ṣe máa máa forí tì lọ ní àdáadáadáadáa tí àwọn bàbá wa ṣe? Nínú àdáadáa ni wọ́n bí ìyá ti tèmi sí o. Nínú àdáadáa ni wọ́n bí bàbá mi sí o. Bàbá mi ti lé 60 o, ìyá mi ti lé ní 60 o. Nínú àdáadáa òun ni ìyá mi tún bí mi sí o. Nínú àdáadáa lèmi náà bímọ sí yìí o, táwọn ọmọ náà ti tó ti wọ eyín òkè yìí o. Ẹjọ́, torí tọ́lọ́run, ìgbà wo ló fẹ́ da? Ohun tó bá mú section títí wáyé tí a bá lè kọ ìyà yẹn, mo fẹ́ ká lọ mọ̀ wípé another 100 years òun la tún ti filẹ̀ yẹn o láti tún fi jìyà. Gbogbo èmi ní sẹ̀ríà lọ kíní kan lọ kò lè help wa o. Kò sí nǹkan tó jẹ́ sẹ̀ríà lọ ní ilẹ̀ Yorùbá o. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà ní ilẹ̀ Yorùbá o. Kò sí nǹkan tó jẹ́ ká máa forí tì í go better. Kí ló ń jẹ́ better? Ibo ló ti fẹ́ better? I love in Spanish. Ibo ló ti fẹ́ better? Báwo la ṣe fẹ́ ṣe? Àwọn wo la fẹ́ gbójúlé ta fẹ́ sọ wípé wọ́n máa ṣe fún wa? Àwọn tí wọn ò tí ì mọ̀ bóyá ẹ̀mí àwọn ò ní dọ̀la tó ti ń dà parí ọdún. Ẹ̀yin náà wo gbogbo àwọn Nigerian politicians, eré kí ni gbogbo wọn ń sá? Eré 2027. Àwọn tí wọn ò tí ì mọ̀ bóyá ojú àwọn máa rí bẹ̀rẹ̀ January tí ò ní rí February 2025. Wọn ò tí mọ̀ bóyá ojú àwọn rí á rí from January 2025 di November 2025, kò ní rí December 25. Wọn ò tí mọ̀.
Eré bó tún ṣe máa rí ọwọ́ mú, bí wọ́n tún ṣe máa rí record break, bí wọ́n tún ṣe máa jẹ lọ ní 2027, òun mà ní wọ́n sà. Wọn ò máa rí ti tèmi àti yíró, wọn ò máa láàánú mẹ̀kúnnù lójú. Àwọn eléyìí mà ti ń lùlù bámbám làwọn yóò fún wa. Àwọn ò mọ̀ bóyá ebi ń pa anybody. Wọ́n lu ìlù yẹn fún wa ní kọlákọlá, wọ́n lu pàṣẹpàṣẹ pé àwọn ò mọ̀ bóyá ebi ń pa ẹnì kankan. Ẹni tó bá lè kú kó kú, ẹni tó bá lè yè kó yè. Ṣé ìyẹn lèmi àti ẹ̀yin à ń bẹ lóhùn làwa ní dìde ká rọra wa lọ́wọ́, ká wá bá ṣe máa gbà rán wa? Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Ọláì lè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Gbogbo ìgbà là ń pálòwe, gbogbo àgbà là ń nẹnu, là ń rán ẹnu mọ́ òwe ẹyọ kan ṣoṣo yìí. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ káwa fúnra wa tiẹ̀ jí, ká tiẹ̀ tún ìrara wa pa, káwa fúnra wa jí, ká pa òróǹro àti ẹ̀dọ̀fóró inú wa, ká papọ̀, ká fi ìmọ̀ wa ṣọ̀kan, ká gbára wa lọ́wọ́ yà, ká má dúró de bàbá sọ pé, ká má dúró de ìyá sọ pé, káwa gan jí, ká má sùn, ká jẹ́ kó yé wọn pé bèbí ti ṣẹ́jú. Gbogbo ìgbà là ń sọ bákan náà náà ni. Wọ́n wá sọ ọ̀rọ̀ gbogbo awareness láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n wá sọ di wípé tó bá sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ló máa máa mú lélẹ̀. Kó sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ló máa máa mú lélẹ̀. Yóò bẹ́ẹ̀ jẹ́ ají, ẹ jẹ́ ká gbára wa. Àlólùbá dámọ̀ràn, àlálàfẹ̀yìntì nílùú Nàìjíríà, àfi káwa fúnra wa gbára wa. Olódùmarè á fún wa ṣe, àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn, àábọ̀ lóko ẹrú o. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, Lady K News Carrier, Lady K the baby of Yorùbá Nation. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ má dé gbàgbé láti patronize baby of Yorùbá Nation. Ẹ ṣàánú mi, kẹwo ti Jésù mọ́ mi lára. Ẹ wá bá mi rajà o, ẹ wá bá mi raṣọ. Ẹ má sọ pọ́dún ti tán lẹ̀ o. Àníwọ̀ àkísà kẹ́yìn aṣọ o. Mo láwọn aṣọ ìgbàlódé, mo ní tọkùnrin, mo ní tobìnrin. Kò sírú aṣọ náà wípé òkè o, ah, materials kan ló rè ní sí Lady K òní ẹ̀tútù ẹ̀ dànù. Style kan ló rè, Lady K òní ẹ̀tútù ẹ̀ dànù. Mo ní kò sí style tó rè ní tí mi ò ní. Kò sírú design aṣọ tó rè ní tí mi ò ní. Kò sí. Tó bá ti jẹ́ àwọn tó ń rèní lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ gbàgbé, mo ní lóríṣiríṣi lóríṣiríṣi style, òun ni mo ní. Ojú òní tí yìí mi ò ní wáyé tì. Ẹ patronize mi, bá mi rajà o. Mo dẹ̀ láwọn jewelries náà. Gbogbo àwọn tó ra jewelries mi lọ́mọ̀ pé yes, jewelries mi ta lẹ́nu. Ààyè ni òun sí fún mi láti display ni ẹ̀. A dẹ̀ ṣì manage kọ̀rọ̀ ni débi tábà sọ pé àtàbà ti tó ó kakọ̀ tí ẹ̀ tó díẹ̀ báyìí, ẹ máa rí lọ́ọ̀kan, but kò sáyè. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tí mò ń tà, ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n yín one by one. Ẹ máa select àwọn tẹ́ bá fẹ́. Ojú òní tí mi ní wáyé tí ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ nílò àkísà kẹ́yìn aṣọ, ìbànújẹ́ òní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́, tẹ́ ẹ bá mi rajà mi, ní agbára Ọlọ́run, ẹ̀ ní dológun àná, àwọn ọmọ yóò ní dológun àná. Èròǹgbà ọ̀tá kò ní ṣẹ lórí ayé yín. Ibi tí ayé fi ojú sí ní ibi lórí ọ̀rọ̀ yín, ọ̀nà ò ní gbabẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo mọ̀ ẹ́ ló mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin ìyá Àyọ̀ká, ah, God bless you all. Mi ní wáyé tì. Ẹ̀yin ìyá mi pátápátá, ẹ̀yin bàbá mi, ẹ ṣé gan, ojú òní tì yín. Mi ìwà bínú pẹ̀ fún mi ní nǹkan ọdún. Ẹ rí pé mi ò já pátá púpọ̀. Èmi náà mọ bó ṣe ń lọ nílùú, òun lèmi náà ṣe gbẹ́nu sí máìkì lórí nǹkan ọdún, ṣùgbọ́n tẹ bá fún mi, màá gbà o. Mo ń jọlá Ọlọ́run náà ayé yìí ni o. Ẹ bá wa gbàgbé yìí, tẹ bá fẹ́ ra product iléeṣẹ́ tí ẹ Natural, ẹ rí pé mo ti lè sọ̀rọ̀ dáadáa padà sí ẹ̀. Mo ti àgbo yẹn ti ṣiṣẹ́ tó, ó ti kó gbogbo tó máa kó lára mi. Ìwòye àná, mo rọ́jú ṣe program ní, mo rọ́jú ṣe program tí mo ṣe lánàá nìkan ṣe mí, but I give thanks to God, mo ti ya gbogbo jẹ̀dí, ara ti balẹ̀ sí. Mo sọ fún yín pé àgbo jẹ̀dí iléeṣẹ́ TL, mo lò ó, mi ò ríṣẹ́ bàbá làárọ̀ ni ẹ jẹ́ kó ṣiṣẹ́ ni. Ó kéré jù, ẹ gbọ́dọ̀ lọ toilet lẹ́ẹ̀márùn. Ó kéré jù nìyẹn. Ó dìgbà tó bá kó gbogbo ẹ̀tọ́ tó kó tán pátápátá kó tó stop. Kò kó jẹ̀dí yẹn jáde tán lára yín, kò ní stop. Ẹ sì máa pàrà toilet ni. Bẹ́ẹ̀ bá ṣe lọ báyìí lẹ́ẹ̀mọ̀ bọ̀, bẹ́ẹ̀ bá ṣe lọ lẹ́ẹ̀mọ̀ bọ̀. So wá ra product iléeṣẹ́ TL Natural Bar. Their product is very good. I'm always proud of it because èmi rí iṣẹ́ òun ṣiṣẹ́ dáadáa, and a lot of our fans tó ń rà ni wọ́n sọ, "Lady K, thank you." Wọ́n ní olómi tẹ́ bá fẹ́ lo àgúnmu, Wọ́n làwọn olómi tẹ̀lé soak, wọ́n ní tọyọ ọlọ́tí fáwọn ọkùnrin, wọ́n dẹ̀ tún lé àwọn àgúnmu diabetes, wọ́n ní àgúnmu manpower, wọ́n ní ti flat tummy fẹ́yìn tẹ́ bá fẹ́ lose weight, tẹ́ fẹ́ já lọ́rùn bíi ti Lady K báyìí ẹ́, wọ́n ní ìtẹ̀lé lò bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa ní iléeṣẹ́ Danari Skin Care. Ah, mo rántí màmá tí mo fẹ́ snap tọ̀dọ̀ mi fún kán lè fi ra rú ẹ̀ gangan. Jẹ́yà sáré ṣe báyìí, ẹ má bínú, ẹ̀jọ̀ bí mo ṣe rántí, ẹ jẹ́ kí n ṣe kọ́ ló ń ṣàánú mi. Ah, màmá yẹn tí ń pè mí pé Lady K, èyí tó ń lò gangan ni mo fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ sáré snap ẹ̀ ránṣẹ́ sọ bí mo ṣe rántí. Nọ́mbà wọn dà o? Ah, báyìí. So gbogbo ẹ̀yin tá a bá fẹ́ lo body cream tó dáa, ẹ pè mí. Ẹ rí kọ́ ti lọ rẹ́rẹ́rẹ́ lórí ẹ̀, òtún máa rí nọ́mbà yẹn tó mo rántí pé màmá lálùbáríkà yẹn, wọ́n bèbí náà ra aṣọ, wọ́n bá mi ra aṣọ, wọ́n ra aṣọ lọ́wọ́ èmi náà. Wọ́n wá fẹ́ ra body cream náà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, American number ní nọ́mbà yẹn. Mi ì sọ nọ́mbà yẹn o, mi ì dẹ̀ like gbogbo orúkọ báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream, body soap tó dáa, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K. Láì pọ́n ti change profile o. Àwọn tó bá ti pè mí báyìí, profile ni màá fi dá wọn mọ̀. So ẹni tó bá ti lè change profile ẹ̀ báyìí, mi ì ní dá wọn mọ̀ mọ́. Ah, mummy, máa pè yín later, máa pè yín later. Ẹ jẹ́ wá nọ́mbà màmá yẹn. So ẹ wá ra body cream o, ẹ wá ra body soap tó dáa, tó dáa, tó dáa, tó dáa, tó dáa ní iléeṣẹ́ Danari Skin Care. Àwọn tó rajà lánàá lélẹ̀. Ah, wọ́n sì pè mí lánàá. Mo ti get ẹ̀. Yes, mo ti get ẹ̀. Nǹkan tí kò fi dà ní ẹ wo ọjà tọ́lá lọ́wọ́ mi tí mo send sí wọn, òun mo fẹ́ fi wọ̀nyí ṣẹ́ ti rí. So àwọn nìyí, ẹ jẹ́ snap ẹ̀ sí wọn. Para. Yes, ṣẹ́ ti rí báyìí? Òun mo send sí wọn ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Àtọ̀ṣẹ ìwẹ̀, àtọ̀ṣẹ ìfọjú, ọṣẹ, cream ojú, cleanser, gbogbo ẹ̀ pátápátá òun ni wọ́n ní. Mo máa ń sọ fún yín pé my skin is very good. Ẹ máa wo ti kámẹ́rà, ó tẹ̀ tó ẹnu bíi jọ́ mélòó gan tí mo miss face soap mi táwọn spot fẹ́ yọ sí mi, gbogbo ẹ ti ṣe kí ni, ó ti wọ̀ padà. So ẹ pè mí kí n fún yín phone number wọn. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ojú òní tí mi ní wáyé tí. Ẹ ṣeun gan, ire o,